You are taking over. Today is last Sunday of the month of June, your month of good news. You are taking over in every area of your life in the name of Jesus. You are taking over. You are taking over. It's a new level for your life. Abundant blessing. You are taking over your possession. You are taking over your freedom. You are taking over your peace of your family, peace of your life. You are taking over your progress. You are taking over your career in the name of Jesus. Ah, òní ni ọjọ́ ìsinmi tó gbẹ̀yìn oṣù kẹfà ọdún 2020. My year of new name. Mo gba Ọlọ́run gbọ́ pé Olúwa yóò forúkọ tuntun pè ọ́ lọ́dún yìí, olùfẹ́ o. Má wo àwọn ìlàkọjá tí ayé rẹ̀ ń là kọjá. Wàá ní orúkọ tuntun lọ́dún yìí lórúkọ Jésù. Wàhálà ajá o ò ní bá wọn púpọ̀ wọ̀wọ̀. It's a new level you are taking over. Ah, ìwé Genesis orí 27. Ah, a ka ẹsẹ̀ 13, a ka ẹsẹ̀ 15, a wá lọ sí ẹsẹ̀ 39 sí ẹsẹ̀ 40. Genesis 27 verse 13, 14, and then verse 39 to 40. Ìyá rẹ̀ sì wí fún un pé, lórí mi ni kí ègún rẹ wà, ọmọ mi. Sáà gbọ́ ohùn mi, kí o sì lọ mú wọn fún mi wá. Verse 15. Rebecca sì mú aṣọ ààyò, Rebecca sì mú ààyò aṣọ Ísáù ọmọ rẹ̀ ẹ̀gbọ́n tí ó wà lọ́dọ̀ rẹ̀ ní ilé, ó sì fi wọ Jákọ́bù àbúrò rẹ̀. 39. Ísákì bàbá rẹ̀ sì dáhùn, ó sì wí fún un pé, wò ó, ibùjókòó rẹ yóò jẹ́ ọ̀rá ilẹ̀, àti ibi ìrì ọ̀run rẹ láti àti ibi ìrì ọ̀run láti òkè wá. Nípa idà rẹ ni ìwọ máa gbé, ìwọ sì máa sin arákùnrin rẹ. Yóò sì ṣe nígbà tí ìwọ bá di alágbára tán, ìwọ ó já àjàgà rẹ kúrò ní ọrùn rẹ. Hallelujah. Tí a bá wo Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn nínú ìwé Genesis yẹn. A rí ọwọ́ ilé nínú ayé arákùnrin yẹn. A sì rí májẹ̀mú orísun agbára káká tí ọwọ́ ilé jù sí. Àdúrà mi ni pé gbogbo orísun májẹ̀mú agbára káká tí ọwọ́ ilé jù ọ́ sí, lórúkọ Jésù, ọ̀run yóò fà ọ́ jáde. Pásítọ̀ tí ń sọ ìyá rẹ̀ ní jẹ́ kí ègún yẹn, ègún rẹ̀, ègún yẹn, ègún rẹ̀, ègún ìṣẹ̀lẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀ yẹn jẹ́ kó wá sí orí òun. Gbọ́ àyìnfẹ́, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà níwájú ẹni tí èmi dúró. Gẹ́gẹ́ bó ti ń take over lónìí, you are taking over today. Gbogbo orísun ègún abiyamọ tó ń ja ayé rẹ lógun, gbogbo orísun ègún abiyamọ tó ń ja ayé rẹ, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọ̀run finá pín yín níyà. Gbọ́ olùfẹ́, gbogbo orísun ẹ̀jẹ̀ tó ti jáde tó ń jà ọ́ lógun lónìí, lórúkọ Jésù, ọ̀run finá fà ọ́ jáde kúrò nínú ẹ̀jẹ̀ náà. Gbogbo orísun ọmú tó ti mu, gbogbo orísun ọmú tó ti mu nígbà yàyà rẹ tó ń ja ayé rẹ lógun, gbogbo orísun ègún abiyamọ nínú ọmú tó ti mu tó ń ja ayé rẹ, lórúkọ Jésù Kristi, ọ̀run finá fà ọ́ jáde. Gbọ́ olùfẹ́, gbogbo orísun ègún ọwọ́ ilé tó ń ja ayé rẹ, gbogbo orísun ègún ọwọ́ ilé tó ń ja ayé rẹ lónìí, lórúkọ Jésù, ọ̀run finá pín yín níyà. Gbọ́ olùfẹ́, gbogbo ohun tí ọwọ́ ilé ti gbà nínú ayé rẹ, gbogbo ohun tí ọwọ́ ilé ti kó nínú ayé rẹ, gbogbo ohun tí ọwọ́ ilé ti mú nínú ayé rẹ. Bíbélì sọ fún mi pé ìyá rẹ̀ sì mú ààyò aṣọ rẹ̀, ó mú ààyò aṣọ Ísáwù, ó fi wọ Jákọ́bù. Gbọ́, kí ni ọwọ́ ilé ti gbà nínú ayé rẹ? Kí ni ọwọ́ ilé ti mú nínú ayé rẹ? Kí ni ọwọ́ ilé ti kó nínú ayé rẹ? Gbogbo ohun tí orísun ọwọ́ ilé ti kó nínú ayé rẹ tàbí tí wọ́n ti gbà, lórúkọ Jésù, ọ̀run finá dá a padà. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọ̀run finá dá a padà. You are taking over today. Gbogbo ohun tí orísun ọwọ́ ilé ti gbà nínú ayé rẹ, gbogbo ohun tí orísun ọwọ́ ilé ti gbà nínú ayé rẹ, tí wọ́n ti gbà nínú iṣẹ́ rẹ, tí wọ́n ti gbà nínú ayé àwọn ọmọ rẹ, tí wọ́n ti gbà nínú ayé ọkọ rẹ, tí wọ́n ti gbà nínú ayé aya rẹ, lórúkọ Jésù, ọ̀run dá a padà. You are taking over. You are taking over your possession in the name of Jesus. Gbọ́ olùfẹ́, kí ni wọ́n gbà nínú ayé rẹ? Kí ni wọ́n mú nínú ayé rẹ lójú oorun, lójú ayé? Kí ni wọ́n mú nínú ayé àwọn ọmọ rẹ lójú oorun, lójú ayé? Kí ni ọwọ́ ilé ti mú nínú ayé àwọn ọmọ rẹ níbi tó já wọn sí? Ní kí ni ọwọ́ ilé ti mú nínú ayé àwọn ọmọ rẹ níbi tí wọ́n gbé dàgbà? Kí ni ọwọ́ ilé ti mú kúrò nínú ayé àwọn ọmọ rẹ níbi tí wọ́n gbọ́njú sí? Kí ni ọwọ́ ilé ti mú kúrò nínú ayé àwọn ọmọ rẹ níbi tí wọ́n ti jẹ, níbi tí wọ́n ti mu? Lónìí, lórúkọ Jésù, ọ̀run dá a padà. Gbogbo ohunkóhun tí ọwọ́ ilé ti mú kúrò nínú ayé àwọn ọmọ rẹ tó mú ìrìn àjò ayé wọn lọ, tó mú ìrìn àjò ayé wọn padà sẹ́yìn, tí ó mú ìrìn àjò ayé wọn ṣe jákujàku, lónìí lórúkọ Jésù, ọwọ́ ilé yẹn, ọ̀run dáná sun. Ọwọ́ ilé yẹn, ọ̀run dáná sun wọn. Ọwọ́ ilé yẹn, ọ̀run sá wọn lọ́gbẹ́ ikú. You are taking over. You are taking over your right position, your right possession in the name of Jesus. Gbọ́, orísun agbára káká tí ọwọ́ ilé jù ọ́ sí, orísun agbára káká ọwọ́ ilé tó ń ja ayé rẹ, lórúkọ Jésù, ọ̀run finá já a bọ́ lónìí. Gbọ́, orísun agbára káká tó ń ja ayé rẹ lógun, orísun agbára káká tó ń ja ayé rẹ ní ìkóríta àṣeyọrí, lónìí lórúkọ Jésù, ọ̀run fi idà pín yín níyà. Gbọ́, orísun agbára káká tó ń ja ayé rẹ ní ìkóríta ìgbédìde, tó ń ja ayé àwọn ọmọ rẹ ní ìkóríta ìgbédìde, Tó ń jẹ ayé rẹ ní ìkóríta ìgbédìde, lórúkọ Jésù, ọ̀run fi idà pín yín níyà. Orísun agbára káká tó ń já ọ bọ́ lọ́kàn àwọn olóore, tó ń já ọ bọ́ lọ́kàn àwọn tó yẹ kó ṣàánú fún ọ, tó ń já ọ bọ́ lọ́kàn àwọn tó yẹ kó gbé ọ dìde, tó ń já ọ bọ́ lọ́kàn àwọn tó yẹ kó rìn ọ́ lọ́wọ́, orísun agbára káká tó ń dín ìrànlọ́wọ́, tó ń dín ìrànlọ́wọ́, tó ń dín lọ́wọ́ nínú ayé rẹ, orísun agbára káká tó ń dáwọ́ ìrànlọ́wọ́ dúró nínú ayé rẹ, orísun agbára káká tó ń dáwọ́ àánú dúró nínú ayé rẹ, lónìí lórúkọ Jésù, Olúwa fi idà pín yín níyà. Lónìí ní orúkọ Jésù, ọ̀run fi idà pín yín níyà. You are taking over. You are taking over in the name of Jesus. Gbọ́ olùfẹ́, gbogbo orísun májẹ̀mú agbára káká tí ò jẹ́ ká yé àwọn ọmọ rẹ̀ lọ síwájú, gbogbo orísun májẹ̀mú agbára káká tí ò jẹ́ ká yé àwọn ọmọ rẹ̀ lọ síwájú, tí ò jẹ́ ká yé ìdílé rẹ̀ lọ síwájú, tí ò jẹ́ kíṣẹ́ rẹ̀ nítumọ̀, tí ò jẹ́ ká yé rẹ̀ nítumọ̀, lórúkọ Jésù, a pín yín níyà. Gbogbo orísun májẹ̀mú agbára káká tó ń dá ayé rẹ̀ padà sẹ́yìn, lónìí lórúkọ Jésù, ọ̀run fi idà pín yín níyà. Lónìí, ọ̀run fi idà pín yín níyà. Bíbélì sọ fún Jákọ́bù, ó ní pẹ̀lú idà rẹ ni ìwọ ó máa jẹ, ló máa mu títí. Olúwa, mo gbàdúrà lónìí sínú ayé àwọn àyànfẹ́, gbogbo májẹ̀mú agbára káká tí mú wa ṣiṣẹ́ ká máa làágùn láì lérè, tí mú wa ṣiṣẹ́ ká máa làágùn láì lákójọ, tí mú wa láti ṣiṣẹ́ tí ò jẹ́ ká ní èrè tó ṣe é mú yangàn, lónìí mo gbàdúrà, gbogbo májẹ̀mú agbára káká láti ilé bàbá rẹ, láti ilé ìyá rẹ, látàrí ọmọ ìyá rẹ, látàrí ọmọ bàbá rẹ, lónìí lórúkọ Jésù, iná kó pín yín níyà. Lónìí lórúkọ Jésù, idà Olúwa kó pín yín níyà. Gbogbo orísun májẹ̀mú agbára káká nínú ìrìn àjò ayé rẹ lónìí lórúkọ Jésù Kristi, iná ọ̀run kó pín ọ níyà. Láti òní lọ, iná ọ̀run kó pín yín níyà. Láti òní lọ, idà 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 Olúwa kó pín yín níyà. Gbogbo orísun ọwọ́ ilé, gbogbo orísun ọwọ́ ilé, gbogbo orísun ọwọ́ ilé tó tẹ̀lé ọ dé ìrìn àjò, gbogbo orísun ọwọ́ ilé tó bá ọ jáde kúrò nínú ilé, tó tì ọ dé ìrìn àjò, gbogbo orísun ọwọ́ ilé tó bá ọ dé ẹnu iṣẹ́, gbogbo orísun ọwọ́ ilé tó bá ọ dé ẹnu ẹ̀kọ́ rẹ, gbogbo orísun ọwọ́ ilé tó ń bá ayé rẹ rìnrìn àjò bí òjijì, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, lónìí ọ̀run fi idà pín yín níyà. Ọ̀run fi idà pín yín níyà. Gbogbo orísun ọwọ́ ilé tó ń tẹ̀lé ayé rẹ kiri bí òjijì, gbogbo orísun ọwọ́ ilé tó ń tẹ̀lé ayé rẹ kiri bí òjijì, gbogbo orísun ọwọ́ ilé tó ń tẹ̀lé ìrìn àjò ayé àwọn ọmọ rẹ kiri bí òjijì, gbogbo orísun ọwọ́ ilé tó ń tẹ̀lé ìrìn àjò aya àti ọkọ kiri bí òjijì, lónìí lórúkọ Jésù, ọ̀run fi iná pín yín níyà. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ọ̀run fi iná pín yín níyà. Mo fi agbára májẹ̀mú ẹ̀kẹfà, mo fi gbàdúrà lónìí pé ọwọ́ ilé, ọwọ́ ilé, ọwọ́ ilé, ọwọ́ ilé, ọwọ́ ilé, ó yá jáde nínú ayé àwọn ọmọ Ọlọ́run, ó yá jáde nínú ayé àwọn àyànfẹ́, ó yá jáde. Orísun ọwọ́ ilé jáde, orísun agbára káká jáde, orísun agbára káká jáde, orísun agbára káká jáde. Gbogbo agbára tó ti wọnú májẹ̀mú nínú ilé àti jáde, gbogbo agbára tó ti wọnú májẹ̀mú nínú ilé àti jáde, tó ti di agbára káká sínú ayé wa, tó yẹ pé agbára káká lèyàn fi ṣe nǹkan ní àṣeyọrí, tó yẹ pé agbára káká lèyàn fi ṣe nǹkan ní àṣeyè, láti òní lọ, gbogbo májẹ̀mú agbára káká lórúkọ Jésù, ọ̀run finá tú wọn ká, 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 ọ̀run finá tú wọn ká. O ò tún gbé ìgbé ayé agbára káká mọ́ ní orúkọ Jésù. O ò tún rin ìrìn àjò agbára káká mọ́. Ìrìn àjò rẹ kó dára, ìrìn àjò rẹ kó dára, ìrìn àjò rẹ kó dára, ọ̀nà kó là fún ọ. Àlàáfíà Olúwa kó wà pẹ̀lú rẹ. Ògo ni fún yín lókè ọ̀run. Ọlọ́run májẹ̀mú, wá mú májẹ̀mú rẹ ṣẹ nínú ayé àwọn àyànfẹ́ yìí. Olúwa, jẹ́ kí májẹ̀mú rẹ kó ṣẹ. Májẹ̀mú ti ṣẹ lórí ayé rẹ, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Bó o ti ń lọ fún oṣù keje lórúkọ Jésù, wàá ní ẹ̀rí. Ìwọ àti agbára káká ìpínyà dé bá yín. Ògo ni f'Olúwa lókè ọ̀run. Ògo ni f'Olúwa lókè ọ̀run. God bless you. Èmi ọmọ yín náà ni o, Reverend Moses Ọládipúpọ̀ Ògúndìran JP, Bá májẹ̀mú, májẹ̀mú ọ̀run yóò ṣẹ lórí ayé rẹ. Wàá ráàánú gbà. Májẹ̀mú yóò fọhùn lórí ayé rẹ. It is well with you in Jesus' name. God bless you. See you soon. Happy new month in advance.